Eléyìí la mọ̀ ní ọ̀gà. Ṣe mọ̀ bí ọ̀gá ṣe ń paradà, tó ń fi àwọ̀ oríṣiríṣi wọ̀? Ó mìíní pé tó ilé ayé kò dúró sójú kan, ó lè dá lẹ́yìn, ó lè burú lọ́la. Bẹ̀tẹ̀ Ọlọ́run rán ní ìránṣẹ́ méjì, ó rán ní iṣẹ́ méjì kó wá ṣe lórílẹ̀ ayé, lórílẹ̀ alàyè yìí. Ó ní tó bá ti nídìí omi, kó na ìrù ẹ̀, omi máa wọ, òjò máa rọ̀. Tí òjò yẹn bá tún wá pọ̀ jù, ó ṣe pé ó ń affect àwọn èèyàn tó wà lórílẹ̀ ayé, kó na ahọ́n ẹ̀, òòrùn máa yọ. Àwọn nǹkan méjì tí Ọlọ́run ní kó wá ṣe nìyẹn.
Ẹ.
Ó náà mọ̀ pé ayé ìkéyàn rọra máa tẹ̀ jẹ́jẹ́, ó lè dá lẹ́yìn, ó dẹ̀ lè.
Kí ló wà lórí ahọ́n ẹ̀ yìí?
Àṣẹ.
Àṣẹ.
Eléyìí la mọ̀ ní Ṣọ̀pọ̀nná Alájere bàbá àgbà. Àwọn tí àìsàn yẹn bá jà, àwọn lẹ́rí tó kúnlẹ̀ tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀là. Ẹ̀là ló kúnlẹ̀ lẹ́rìn wọn tó bá wọn rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè. Àwọn rò pé bóyá ẹ̀ṣẹ̀ àwọn ló jẹ́ kí ìjì yẹn máa jà nílé wọn. That's music tó ń ṣe àwọn ọmọ kéékèèké, àwọn family tó affect ní. Ẹ̀là ló kúnlẹ̀ lẹ́rìn wọn tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè pé kọ́lọ́run foríjìn àwọn tí ó ń bẹ̀bẹ̀. Ó sound like intermediary, as the Christian call on Jesus Christ, while the Muslim call on Allah. The traditionalists, whenever they want to do their incantation, wọ́n á ṣe ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá. Olókúnlẹ̀ lẹ́rìn wọn tó ń rawọ́ ẹ̀bẹ̀ pé tó kọ́lọ́run dáríjì àwọn tí àìsàn yẹn ń bá jà. Wọ́n rò pé ẹ̀ṣẹ̀ àwọn ló ń jẹ́ kí àìsàn yẹn máa ṣe àwọn. Olókúnlẹ̀, a máa rí ẹ̀là níbi tó ti dúró tó ń gbé ẹ̀bẹ̀ wọn lọ sí ọ̀dọ̀ Olódùmarè pé tó Ọlọ́run tẹ́wọ́ gba ẹ̀bẹ̀ wọn.
Audio Jungle.
Ó pé ó ní ó wà lẹ́rìn àwa àti Olódùmarè. Báwọn Ifá bá ti fẹ́, wọ́n fẹ́ dáfá, wọ́n kọ́kọ́ ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, wọ́n tó ṣe bí Kìrìsìtẹ́nì á ṣe pé orúkọ Jésù, tí Mùsùlùmí á pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So òun ló ń gbé ẹ̀bẹ̀ lọ sí ọ̀run yìí. Àwọn kòkò ètùtù nìyẹn.
Okay, you slow down. Ó lè súnmọ́ bẹ́ẹ̀.
Ó lè sùn mọ́ lókun ẹni tó kàn mí. Àwọn kòkò irú bí omi àṣẹ náà ni wọ́n á tún pè é, torí àwọn lè sọ pé bóyá tó bá ti lè mú àṣẹ á wà ń bẹ̀. So ẹ mọ̀ pé abẹ́ wọ́n bẹ̀bẹ̀ bíi Jésù tó wà lẹ́ẹ̀rin Ọlọ́run àti. According to the history, ló máa kọ́kọ́ rí pé tó ogun máa wá, ogun máa dé, á dẹ̀ wá ránṣẹ́ sí Ọ̀ṣun, á ní tó kó wà tà láti pé àwọn fẹ́ ogun ń bọ̀. Àárọ̀ ìránṣẹ́ àti aláǹ yẹn àti òro ó wà ń bẹ̀ yẹn, àti òro ló wà lẹ́yìn. Ẹyẹ ni wọ́n.
Àti alá ẹyẹ àti òru ẹyẹ.
àti Ẹyẹ náà ni àwọn ní ìránṣẹ́ Olódùmarè, àwọn ní ìránṣẹ́ Ìyámọ̀pó. Ìyámọ̀pó yìí, ó ní ọwọ́ mẹ́ta bí àwa ṣe ní ọwọ́ mẹ́fà. Ìyẹn stand for àkọ́kọ́, advice, blessing, kéèyàn gbà yàn mọ̀ràn. It stand for advice, blessing and regret. So you know, if you advise somebody, if the person take to the advice, it's okay. Iye epo pupa tá à ń jẹ, òun ló kọ́kọ́ dictate epo pupa tá à ń jẹ ní Ìyámọ̀pó. Irun dídì, ó jẹ́ obìnrin tó mọ̀rún dì. Òun náà ó tún ṣe aró. Òṣogbo iṣẹ́ wọn ní ìlú aró. Òun ló kọ́kọ́ ṣe aró, òun wọ́n pè ní Ìyámọ̀pó. Òun ṣe aró, iṣẹ́ oríṣiríṣiríṣiríṣi òun ló ń ṣe. Ó mọ̀rún dì. Epo pupa, òun ló kọ́kọ́ lu epo. Kòkò tá a tún fi kòkò alámọ̀, òun ló kọ́kọ́ ṣe. So gbogbo function náà ni.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Ilé ìlàmọ̀ ní Èṣù. Èṣù jẹ́ ìránṣẹ́ Elédùmarè, ó dẹ̀ ní ìdílé kan tó máa ń bọ.
Wọ́n pe àwọn bàbá àwọn ìdílé yẹn ní ìdílé Èṣúlékè. A ní àwọn kan tó wọ́n wá ọjọ́ ọdún yẹn máa rí wọn tí ìdílé Èṣúlékè wá wá bọ Èṣù. Ó ní Èṣù jẹ́ ìránṣẹ́ Olódùmarè. Nǹkan tí ẹjọ́ tí wọ́n bá rò fún Èṣù lèṣù máa gbọ́. So kì í ṣe pé ó jẹ́ èèyàn burúkú. Nǹkan tó bá sọ fún, nǹkan tó bá ní kí Èṣù lọ ṣe, òun lèṣù máa ń tẹ̀lé. So that's. So géètì ni àbáwọlé ojúbọ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bá ṣe rí àwọn àwòrán kan, eléyìí ni a mọ̀ sí cowries, èdè owó ẹyọ tí a máa ń ná ní ayé àtijọ́. Ó ní onílù tó máa lù lọ́jọ́ Ọ̀ṣun. Eléyìí ni Ọ̀ṣun, apá kan ẹja, apá kan èèyàn. Bí arúgbó Ọ̀ṣun ṣe máa rí lọ́jọ́ yẹn ni. Bí Òṣogbo, àwọn Òṣogbo, a máa sọ wípé wọn gbà kan wọn yìí wọn depends on using tablet like paracetamol. Àgbo ni wọ́n máa ń lò, wọ́n fi ń wẹ ọmọ wọn. Ó ní ó ń prepare àgbo. Ẹni tó ń wẹ̀ nínú àgbo ni ó láìsàn, ó dẹ̀ ń wẹ̀ nínú àgbo. Eléyìí ni àtùpà olójú 16.
Àtùpọ̀.
Àtùpà olójú 16.
Àtùpà,
Tí Ọ̀ṣun bá ti kù ọjọ́ 9, wọ́n máa tàn. Ọba máa jó yíká ní ẹ̀ẹ̀mẹ́ta kílẹ̀ tó mọ́. Àwọn tí wọ́n bá wá bí àlejò, wọn á jó yíká. Òun ni wọ́n pè ní àtùpà olójú 16. Eléyìí ni ọdẹ àkọ́kọ́, Ògúntìmẹ́yìn, tó kọ́kọ́ mú erin wọ ìlú Òṣogbo. Tó ṣe omi wọn wá wá, pàtó wọ́n rí omi yẹn, wọ́n wá lọ pe ẹ̀gbọ́n ẹ̀ Láròóyè Gbadéwọ̀lú. Erin tó mú wọ̀lú Òṣogbo ni. Eléyìí ni Láròóyè Gbadéwọ̀lú. Òṣogbo, iṣẹ́ wọn tún ni aró, pọ́ọ̀tù tí wọ́n fi ṣe kòkò tí wọ́n fi ṣe aró ni. Eléyìí ni onílù. Owó tí wọ́n ná ní ayé àtijọ́ òní. Wọ́n káàbọ̀ sílùú Òṣogbo. Ọmọ yín tí mò ń sọ̀rọ̀, Kìrìsìtẹ́nì ni mí. A dẹ̀ tún ní àwọn òṣìṣẹ́ míì tó jẹ́ Mùsùlùmí. A dẹ̀ ní àwọn ẹlẹ́sìn àbáláyé.
Ẹ ṣé gan.
Èmi ò mọ̀ kankan, ìwọ ò mọ̀ kankan. Wà á ní kí n gun bridge.
Bóyá mà.
Eléyìí la mọ̀ sí ilé Iyemò. Iyemò jẹ́ ìyàwó Ọbàtálá. Ibi tó máa ń jókòó ni. Ó jẹ́ obìnrin tó fẹ́ràn òdòdó púpọ̀. Ibi tí ó máa ń jókòó ní ayé àtijọ́. Àmọ́ nísìnyí, ibi là ń lò fún, ibi ni arugbá Ọ̀ṣun. Ibi tó máa ń gbà ní. Kò gbọdọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ètùtù tó gbé sórí, torí ó ní àwọn ètùtù kọ̀ọ̀kan tí wọ́n máa ṣe kó tó dé ààfin àkọ́kọ́. Ibi la mọ̀ sí ìyànà arugbá. Ọ̀nà arugbá nì, ọ̀nà tó máa gbà wọlé nì, torí nǹkan tó rù, ó jẹ́ ètùtù tí wọ́n á fi bọ Ọ̀ṣun. Kì í ṣe pé ètùtù tó le bí ẹ̀fọ́, ewu orí ewúrẹ́, àádùn, ìrèké, gbogbo àwọn nǹkan kan wọ̀nyẹn ló máa fi bẹ Ọ̀ṣun kí Ọ̀ṣun lè ṣe nǹkan dáradára nínú so ìyànà arugbá.
You can take a walk in. Ma, can we walk through this part?
To which part?
Maybe to.
There's nothing there again.